Lára àwọn ogun tí ìjẹ́kẹ̀dẹ̀ ó tẹ̀síwájú nínú ayé òun logun àmúbọ́. Kò sì fẹ́ẹ̀ sẹ́dàá náà tí ò tí lé nǹkan kankan rí tó jẹ́ pé yóò bọ́mọ lọ́wọ́. Kí la fẹ́ pè é? Àmúbọ́ ni. Èyí ni mo fi ń kí yín níbi tí a ti ń wò wá jákèjádò àgbáyé. Ẹ kú dédé àsìkò yìí o, àní rógun àmúbọ́ o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Dr. Kẹ́hìndé Igbókọ̀yí. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò.
A kú dédé àkókò yìí.
Ẹ ṣeun.
Lórúkọ Jésù, ogun ayé ò ní borí wa.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, èmi náà ni Prophet Dr. Igbókọ̀yí Kẹ́hìndé Olúwafẹ́mi. Mo kí wa pé a kú àbọ̀ sórí ètò tòní.
Ẹ ṣeun.
Lórúkọ Jésù, tòní kò ní jẹ́ àwòmọ́ fún wa, kò jẹ́ ní jẹ́ àsọmọ fún wa.
Àmín.
Àánú Ọlọ́run á túbọ̀ máa fún un láyé wa.
Àmín. Tó ogun àmúbọ́, kí lógun àmúbọ́ gan?
Tí a bá ń sọ̀rọ̀ lórí gbogbo ogun ní ayé yìí, ogun àmúbọ́ jẹ́ ìkan pàtàkì nínú ogun tó ń ba tèèyàn jẹ́, kò ń tún tèèyàn ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà dẹ̀ ni ogun àmúbọ́ ń gbà wọnú ìgbésí ayé ọmọ ẹ̀dá ènìyàn. Tá a bá ń sọ̀rọ̀ nípa ogun àmúbọ́, ó ń dojúkọ obìnrin, ó ń dojúkọ ọkùnrin, ó ń dojúkọ ọmọdé, ó ń dojúkọ àgbàlagbà. Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbà ládùúrà wípé ìyóhùn kó jẹ́, àti kékeré inú ẹ̀ àti ńlá inú ẹ̀, kò ní jẹ́ torí kọ̀ọ̀kan wa.
Àmín.
Tá bá dẹ̀ wá rí ẹni tó ń dojúkọ irú ogun tá a fẹ́ yànnàná ẹ̀ lónìí, gba ìrìn àjò ogun àmúbọ́, ọba tó lànà fáwọn ọmọ Ísírẹ́lì lọ́jọ́ wọn ni á lànà fún rẹ̀ níbẹ̀, á rọ́nà àbáyọ.
Àmín.
Ogun àmúbọ́ jẹ́ ogun tó jẹ́ pé tó bá wà nínú ayé ọmọ ẹ̀dá ènìyàn, kò lè rọ́nà àbáyọ.
Kò lè rọ́nà.
Tí ogun àmúbọ́ bá wà nínú ayé ọmọ ènìyàn, kò lè làlùyọ. Bí ogun àmúbọ́ bá wà nínú ayé ọmọ ẹ̀dá ènìyàn, kò lè gbóhun rere ṣe. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní ogun àmúbọ́ wà nínú ayé ẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti orí obìnrin. Tí àmúbọ́ bá wà láyé ọmọbìnrin kan, kì í ṣe wípé ó ṣẹ̀ṣẹ̀ máa bá a nígbà tó bá dàgbà. Wọ́n máa ń bí ènìyàn bí ogun àmúbọ́. Wọ́n máa ń jogún bá ogun àmúbọ́ tó máa inherit ẹ̀ lára òbí. Tó bá jẹ́ obìnrin ní ogun àmúbọ́ bá wà nínú ayé ẹ̀, irú obìnrin bẹ́ẹ̀ kò lè rí ibùjókòó.
Kò lè rí ibùjókòó.
Ṣẹ̀wọ̀n tá à ń pè ní ibùjókòó?
Ilé ọkọ.
Ilé ọkọ. Lára ogun àmúbọ́ ni. Tó bá di ìkan mú lónìí, kódà tó bá ṣe wedding pẹ̀lú ẹ̀, wọ́n lè jọ wà, àwọn èmi lè wà oṣù 3, èmi lè má pòṣù 3, èmi lè jẹ ọjọ́ tó ṣe wedding gangan. Àbẹ́ ẹ̀ tí gbọ́ wípé pé èèyàn ṣe wedding lónìí, kó dẹ̀ kú lọ́jọ́ yẹn. Lára ogun àmúbọ́ ni o. Tàbí ó ṣe wedding lónìí, àbí kò tẹ̀ ṣe wedding, ó ti wà nílé ọkọ, ó lọ ọdún 2, ó lọ ọdún 3, at the end of the day, láàrin ọdún 2 sí 3 tó ń fẹ́ra wọn, ìyẹn máa jábọ́ lọ́wọ́ ẹ̀. Kò ní kọ́kọ́ fura pé ogun àmúbọ́ ló ń bá wọn jà láyé òun. Ó dìgbà tó bá dorí kejì, á ṣe kejì, á ṣe kẹta, á ṣe kẹrin, á ṣe karùn-ún. Tírú obìnrin bẹ́ẹ̀ ò bá múra, tàbí tó bá wà nínú ẹgbẹ́ kan, tàbí tó wà nínú àwọn ìjọ kan tí wọ́n ń tàn wọ́n, wọ́n lè máa sọ pé bóyá ogun ìdílé bàbá ẹ̀ ni, bóyá ogun ìdílé ìyá ni, láì mọ̀ wípé ogun àmúbọ́ ló wà nínú ayé ẹ̀.
Ṣá ìjọ tó máa ń tàyàn, tó máa ń tan ọmọ ìjọ ẹ̀, ṣó wà ní? Lórí ọ̀rọ̀ ológun dé.
Hallelujah. Kì í ṣe lọ́rọ̀ ológun dé nìkan. Bíbélì gan sọ wípé ó ní ẹ má gba gbogbo ẹ̀mí gbọ́, ṣùgbọ́n ẹ dán ẹ̀mí wò.
Ẹni tí ò wà lẹ́mìí tó fẹ́ fi dẹ́mìí wò nǹkan?
Hallelujah. Ọ̀nà tẹ́ fẹ́ gbàdúrà ẹ̀mí wò lélẹ́yìí. Nígbà tẹ́ dé ọ̀dọ̀ mi gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, mo fún ilé sample ni o. Ẹ dé ọ̀dọ̀ mi gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run tó jẹ́ wípé nígbà tí èèyàn bá ń bọ̀ tó lóun fẹ́ wá ṣọ́nà, in fact, by the time ká tó ṣe prayer fún ẹni lẹ̀mí Ọlọ́run gbọ́dọ̀ ti gbé àwa fún ara wọ̀ kó máa sọ fún ìrìn àjò ẹni tó wà níwájú wa fún wa pé ohun tó bá wà rè. Torí pé ìjọ mímọ́ ti sọ, ó ní ọ̀nà tọ́lọ́run gbà ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀, ọ̀nà rẹ̀ ẹnìkan kò mọ̀, àwa máa rí ìdí ní àwa máa rí ìdí lọ́rọ̀ fún òòlì tọ́lọ́run bá ń lò. Bíbélì ló sọ, ẹ má gbà. In fact, don't even trust me as a prophet until tàbá ṣọ́nà fún ẹ tán. Tán bá ṣọ́nà fún ẹ, message tó bá gbọ́ tí kì bá ṣe tiyín sà, ẹ nígbà tí message yẹn ṣe tiyín ni, bóyá ìgbọ́ yóò bá mi dáadáa.
Àgbọ́yé, àgbọ́yé, àwọn èèyàn ń gbọ́ yín.
Tó bá fún ẹ ní message tí message yẹn ò ṣe tiẹ̀, you know automatically this message doesn't belong to me. Èmi fúnra mi tí mo jẹ́ wòlíì, tí wòlíì kan bá kó sínú ẹ̀mí tó lóhùn ń ṣọ̀nà fún mi, tó tí message yẹn ò bá ṣe tèmi, I will tell you categorically it's not mine. Hallelujah. So ó wà lọ́pọ̀lọpọ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀. Olóyún Bíbélì sọ pé má gba gbogbo ẹ̀mí gbọ́, dán ẹ̀mí wò ni. Àmúbọ́ wà nígbà tí obìnrin bá di orí ìkíní, ọkọ kìíní, ọkọ kejì, ọkọ kẹta. Irú ẹni bẹ́ẹ̀, ọ̀nà tí ogun àmúbọ́ gbà wọnú ayé tiẹ̀ ọ̀tọ̀ ni o. Ẹ̀ẹ́dì wípé ọ̀nà wo ló gbà wọnú ayé tiẹ̀?
Lọ́nà wo?
Hallelujah. Mo sọ wípé irú ogun bẹ́ẹ̀ abínibíni fún ọmọbìnrin bẹ́ẹ̀. Tàbá lọ yẹ irú ọmọbìnrin yẹn wò dáadáa, ogun ọkọ ọ̀run máa máa bàjà. Kí mo pè é? Ọkọ ọ̀run á máa bárú ẹ̀jà, kò ní jẹ́ kó ní ibùjókòó, á máa torí ilé ọkùnrin kan bọ́ sí kan bọ́ sí míì. Èyí tó bá tó wá fẹ́ lo remote control fún, á jẹ́ kó jókòó díẹ̀ ńbẹ̀, á bímọ. Ọmọ tó bí yẹn kò ní jèrè ẹ̀.
Ó dà, lórí ogun àmúbọ́ tẹ̀ ń sọ yìí, mo fẹ́ béèrè béèrè kan. Ìgbà míì wọ́n ní Yorùbá náà ló pòwe yẹn, wọ́n sọ lọ́rọ̀ náà wípé bí nǹkan bá wà lọ́wọ́ èèyàn, bẹ́ẹ̀ bá diwọ́, bí ò bá yawọ́, tí kan ò bá kúrò lọ́wọ́, èmi ò lè wọ̀bẹ̀. Fún àpẹẹrẹ, èèyàn diwọ́ báyìí, bí ò bá ya ọwọ́, kí eléyìí tó wà ńbẹ̀ kúrò, èmi ò lè bọ́ síbẹ̀. Ṣáà lè pè yẹn náà ní ogun àmúbọ́?
Yorùbá yìí yẹn ò yé mi dáadáa.
Wọ́n máa ń sọ pé béèyàn ò bá la ọwọ́, tó bá yẹ pé ó di ọwọ́ báyìí, ṣe pé fún àpẹẹrẹ èèyàn mú báírò, èèyàn sọ báyìí, bí ò bá lawọ́ ẹ, èmi ò lè wọbẹ̀.
Yorùbá yẹn ò yé yín dáadáa.
Ó yá.
Ìtumọ̀ Yorùbá ìtẹ́ yìí sọ yẹn ni wípé now ẹni kéèyàn ní owó, èèyàn ní owó, ó ò ná owó yẹn, ó mú owó gbé pamọ́, ó ò ná owó yẹn, ò ń ṣọ́ owó yẹn, owó yẹn ló máa ṣọ́ dọjọ́ alẹ́ o.
Bọ́ tó bá ń ná.
Kò ní ṣetán láti ṣe míì mọ́ o.
Ṣùgbọ́n tó bá ń ná.
Tó bá ná, á máa.
Àti ráwọn míì tó ń ná tí ò wọlé o.
Ẹ lára ogun náà ni ogun kánákọ̀tọ̀ kàtó ń torí kan nìyẹn.
Ó dà, ẹni tó wá, èmi tí wọ́n fẹ́ padà lọ sínú àpẹẹrẹ mi, ẹni tó wá jẹ́ pé lórí ọ̀rọ̀ títọ́ lọ pé wọ́n fi nǹkan sọ́wọ́ wọn yọ kúrò, ó ní wípé ẹlòmíì bó bá wà níbi iṣẹ́ kan, ìgbà tó bá bẹ̀rẹ̀ sí sọ̀tẹ̀ tí wàhálà dé, tí wọ́n lé dànù, tó nǹkan ti rò pé ó ti tán, ìgbà ẹni tó tún jù lọ lọ́lọ́run tó fẹ́ ṣe níbi ìwòmíì tó tún lọ yẹn náà, tó bá tún yá bá tásìkò, irú ẹ̀mí àtúnṣẹlẹ̀. Mo léèyàn bẹ́ẹ̀ tí irú ẹ̀ máa ń ṣẹlẹ̀ sí, ṣùgbọ́n ìgbéga ló máa ń tún padà jẹ́. Ṣàfẹ́pẹ́ nìyẹn ní ogun àmúbọ́?
Iye òṣogun àmúbọ́.
Kí wàá la fẹ́?
Alẹ́nibáre nìyẹn.
Ogun alẹ́ ní báyìí.
Alẹ́nibáre ni.
Ogun yẹn dáa?
Ogun tó dára ni. Ẹ jẹ́ kí n fi ara mi ṣàpẹẹrẹ fún yín sí. Ní ọ̀sẹ̀ kan, láàárín ọjọ́ 7 ló wà nínú ọ̀sẹ̀ kan. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín yìí kò yẹ kí n sọ jáde kí gbogbo ayé kò mọ káyé gbọ́, wọ́n lè fi ṣe kí ni, wọ́n lè fi ṣàpẹẹrẹ. Ogun tó tí màlẹ́kà gbé báyìí mi ni wípé gbogbo ìgbà tí bá ti ń gbàdúrà pé ogun alẹ́ ni má dẹ̀yìn tí máa fi débi ẹrẹ ayọ̀ mi, Ọlọ́run má jẹ́ kán padà lẹ́yìn mi. Torí tọ́sẹ̀ kan bá wà tán bá ṣe ìlara mi, tí màá réèyàn ṣe ìlara mi ní ọ̀sẹ̀ kan, kò sógo nínú ọ̀sẹ̀ yẹn. Kò sógo.
Pé bẹ́ẹ̀ bá ríyàn kan tó.
Wọn ò gbọ́dọ̀ má ṣe ìlara mi láàrin ọ̀sẹ̀ kan. So mo máa ń gbà má dúrà ni.
Ẹ wá ní kógun máa lé yín títí títí tẹ bá débẹ̀ ńkọ́?
Máa débi ògo yẹn, máa débi ògo yẹn, àwọn tó lé mi máa dojú padà báyìí, máa fún wọn lóúnjẹ jẹ.
Ẹ̀ ní kán pa wọ́n.
Wọn ò gbọ́dọ̀ kú.
Torí àwọn míì máa ń gbàdúrà yá pa wọ́n kú dànù.
Wọn ò gbọ́dọ̀ kú. Irú àwọn yẹn kọ́ la máa gbàdúrà pé kí wọ́n kú. A gbọ́dọ̀ máa gbàdúrà pé ọ̀tá wa kó padà wá tọrọ jẹ lọ́wọ́ wa. Ìyẹn ò ṣogun àmúbọ́. Ogun àmúbọ́ tá a wà lórí ẹ̀ lónìí, a ti sọ tóbìnrin tó yẹ pé tó bá wà nílé ọkọ, a máa kúrò ní ọkọ kan bọ́ sí mi, lórí ọkọ kan bọ́ sí mi.
Bọ́ sí mi.
Èyí tó bá bímọ, ọmọ yẹn tó bá wà, ọmọ yẹn wọ́n lè máa gbóhùn rere ṣe, ọmọ yẹn lè máa kú. Irú ogun yẹn, ogun àmúbọ̀ tiẹ̀, ogun látọwọ́ ọkọ ọ̀run ni, which is we know spiritual as spiritual husband.
Sọ́kọ̀ọ̀run gan tiẹ̀ wà?
Ọkọ ọ̀run wà sà.
Torí àwọn kan ní òsì tó jẹ́ bẹ́ẹ̀.
Wọn ní kò sọkọ ọ̀run. Tí ọmọdé bá débi ẹ̀rù, ẹ̀rù á bà. Ọmọdé tí kò bá ti débi ẹ̀rù kò ní mọ̀ pé ẹ̀rù wà, bàbá.
Pọ́kọ̀ ọ̀run wà.
Ọkọ ọ̀run wà, ìyàwó ọ̀run pàápàá wà, a sì ń bọ̀ lórí ẹ̀.
Ìyàwó ọ̀run wà.
Ìyàwó ọ̀run wà.
Ṣẹ́yìn ní.
Ọkọ ọ̀run wà. Kò sí ẹni tí ò ní àfẹni títẹ̀ bá padà lẹ́yìn ẹ̀ lọ́jọ́ tó délé ayé.
Pé bẹ́ẹ̀ sí bàbá ẹ̀yin náà ní ìyàwó ọ̀run.
Kò sí mọ́nì.
Àwọn wo ló ń pè é tó máa ti pè é?
Ó ti padà tipẹ́tipẹ́. Kò á òkùnkùn àti ìmọ́lẹ̀ wọn nìkan jọ ṣe papọ̀. Ṣé Yorùbá mi yé yín sìn?
Àgbọ́yé.
Now, tí obìnrin nìyẹn tó bá wá bá ọkùnrin sí, bí ọmọkùnrin yẹn ṣe lè tóbi tó láyé yìí, kò lè rí ọ̀nà àbáyọ. Irú ọmọkùnrin bẹ́ẹ̀, obìnrin gan ò lè dúró lẹ́nu ọ̀nà ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Àbí kò fáìn ló fà á?
Kó handsome jù bẹ́ẹ̀ lọ, kó handsome jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yìn pé àti sọ tóbìnrin kọjá pé most of them, ọkọ ọ̀run ló máa bá wọn jà. Ìyàwó ọ̀run pàápàá ó ń bá ọmọkùnrin míì fínra tí yóò tó jẹ́ pé gbogbo tó bá dì mú báyìí, á máa jábọ́ lọ́wọ́ ẹ̀ ni. Gbogbo tó bá dáwọ́lé báyìí, á máa jábọ́ lọ́wọ́ ẹ̀ ni. Àìmọye wọn tó jẹ́ pé wọ́n máa ń pè bẹ́ẹ̀ yẹn tó ọmọrú ogun tó ń bá wọn jà, wọ́n ní gbogbo nǹkan táwọn ń dáwọ́lé kò yọrí sí rere. At the end of the day, bá máa ṣọ́nà fún wọn tán, ìyàwó ọ̀run ni. Kọkùnrin kan, bí mo ṣe wà, mi ò ṣe ju iṣẹ́ méjì lọ láyé mi.
Ẹ ṣe ju iṣẹ́ méjì lọ láyé.
Méjì lọ láyé mi, pé mo kúrò ní secondary school, mo ṣe ND mi tán. Mo ṣe iṣẹ́ ọlọ́pàá.
Iṣẹ́ wo ni?
Ibi iṣẹ́ ọlọ́pàá láti wọnú iṣẹ́ Olúwa over 30 years now. Hallelujah. Kọ́mọkùnrin wa máa ka iṣẹ́ bíi méje, mẹ́sàn-án, 10.
Ṣógun náà ni.
Jack of all trade lòyìnbó pé.
Tó ṣe kan díẹ̀ tó tún bọ́ sí kan díẹ̀.
Ó ní jack of all trade and ó wá ní master of none. Ẹ gbọ́ bí lóyìnbó ṣe sọ ni. Jack of all trade, master of none.
No.
Tí Yorùbá bá máa tú nǹkan yẹn, ọ̀rọ̀ ńlá ni.
Kò lè jẹ́ ọ̀gá níbì kankan. Bẹ́ẹ̀.
Àmúbọ́ ayé àti ọ̀run ni. Àmúbọ́ láyé àti lọ́run ni. Tàbí kí ọmọkùnrin wà kó máa ní bóun ṣe wà yìí o, ah, ilé tóun ti rent láyé òun, òun ti rent tó ilé bíi 20.
Ẹ ṣé kò lè ṣẹlẹ̀ ni?
Àmúbọ́ ni sà.
Tó bá jẹ́ ní tíṣẹ́ rẹ̀ máa gbé e káàkiri ńkọ́?
Ọ̀tọ̀ nìyẹn, ọ̀tọ̀ ni ẹni tí iṣẹ́ ń gbé káàkiri. Ó wà ní ìlú kan, ó ń gbé ilé bíi 10 láàrin ọdún 5. Lára ogun àmúbọ́ ni. Òun ṣe iṣẹ́ kan, iṣẹ́ yẹn ò gbó lọ́wọ́ ẹ̀ fún ọdún kan, ọdún 2. Àwọn èèyàn ló ń lo 35 years níbi iṣẹ́.
Ọ̀dà, mo fẹ́ béèrè question kan. Ṣé ká wá sọ wípé ọkùnrin ẹni iṣẹ́ méjì lẹ́yìn sì ṣe rí láyé?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ká wá sọ wípé iṣẹ́ mélòó gan lọkùnrin gbọ́dọ̀ ṣe nígbèsí ayé tí ó fi mọ̀ pé à òun ò lógun àmúbọ́?
Hallelujah. Òun ló jẹ́ pé ẹni bá béèrè ọ̀nà kò ń ṣìnà. Nígbà táwa wà lọ́mọdé, ìrìn àjò wà tóbi gbọ́dọ̀ rìn lórí ọmọ tó bí láti mọ irú ọmọ tó bí, láti mọ ọ̀nà àbáyọ ìrìn àjò ayé ẹ̀. Kì í ṣe pé àwọn ọmọ tá à ń bí láti bí 90 2000 kò yàtọ̀ sígbà tí ejò bímọ.
Kí ni ọmọ ejò?
Ìjọba bá ti bímọ tiẹ̀, ejò bá tiẹ̀ lọ, ọ̀pọ̀lọpọ̀ ejò gan ló máa kú fún ọmọ jayé. Bí ejò bá máa bímọ, àwọn ọmọ ẹ̀ máa wọ́n máa ti jẹ ẹnu ìyá wọn báyìí, wọ́n fún ká nìyẹn, wọn mọ́ra wọn. Ẹ gbọ́tàn yẹn rí ni.
Gbogbo oníkàlùkù bá tiẹ̀ lọ, bẹ́ẹ̀ ni.
Ó bá tiẹ̀ lọ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tá à ń bí lóde sí nìyẹn. Òbí ò béèrè ìrìn àjò sọmọ mọ́. Èyí táwa ń ṣe nínú ìjọ mímọ́, kò sọmọ tá a bí nínú ìjọ mímọ́. Tọmọ kan bá sọ fún yín pé tẹ bá rọmọ kan tó bá ń tàràkà ní àárín ìgboro, tọ́nà ẹ̀ ò dára, tó bá sọ yín pé tẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé ìjọ wo ló lọ, tó bá sọ pé Sẹ̀lẹ̀ lòun, ẹ̀jẹ̀ sọ pé òkè ń ṣọmọ ìjọ mímọ́, òun ṣọmọ Sẹ̀lẹ̀.
Ìyẹn ni pé ọmọ ìjọ Sẹ̀lẹ̀ òun.
Ọmọ ìjọ mímọ́ gbọ́dọ̀ ráre, torí pé ọ̀nà ìrìn àjò tó fẹ́ rìn, tó fẹ́ lọ́nà àbáyọ tó fi máa níláárí, ọjọ́ 8 tá a gbé wípé à ń sọmọ lórúkọ, ẹ̀mí mímọ́ máa sọ gbogbo ẹ̀, wọ́n máa kọ́ sílẹ̀ fún from A to Z, débi pé iṣẹ́ tọ́mọ yẹn máa ṣe láṣẹ là, ó máa mọ̀ ọ́ lọ́jọ́ tá a sọ lórúkọ yẹn. Ìrìn àjò tí ò gbọ́dọ̀ rìn, ó máa mọ̀ ọ́ lọ́jọ́ tá a sọ lórúkọ yẹn. Iṣẹ́ tó máa ṣe níláárí, ó máa mọ̀ ọ́. Ọmọ tí ẹ̀mí Ọlọ́run sọ fún wípé this boy, mo ń fẹ́ alára ọmọ mi ṣe example fún yín ni, kò sí ọmọ tí mo bí, message tó bá ti jáde fún wọn láti máa tọ pàṣẹ ẹsẹ̀ wọn, láti máa rí láti bí ọmọ ọdún 2, 3 lẹ́tí máa rí sign message yẹn lára wọn pé message tán jẹ́ yẹn, òun lọ́mọ yẹn ń gbégbèsè, step ẹ̀ ló ń gùn lọ yìí. Káàdì máa bá máa bomi rín tó fi máa gòkè.
Ó lè germinate.
Bẹ́ẹ̀ ni sà, gbogbo àwọn ọmọ tí mo bí sà, òun ló jẹ́ pé nínú ìjọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ ń sìn ín, wọn ò béèrè sí ìrìn àjò wọn mọ́. Wọn òbí gan kí ṣóbì tí kò tẹ̀ lóbi béèrè tòun gan ló fẹ́ béèrè tọmọ. Ilé ayé ta wà yìí sà, àràgbé láyé yìí. Ẹ gbọ́ Yorùbá mi o.
Àgbọ́yé.
Ilé ayé ta wà yìí, ọjà làwa ná níbẹ̀. Ṣé ẹ gbàgbọ́ pé ilé ayé ta wà yìí, ń ṣe làwa ná ọjà ńbẹ̀?
Àgbọ́yé.
Ọjà tajà wa ná níbẹ̀, o gbọ́dọ̀ mọ iye tí wọ́n máa tó ń ta ọjà níbẹ̀.
Kí wàá la fẹ́ rà?
Ayé ló fẹ́ rà gbé.
Èló náà ń tà?
Àfi tẹ́ bá béèrè.
Ẹ mo béèrè báyìí náà ni.
Ẹ ò lè béèrè bẹ́ẹ̀ báyìí. Ẹ ń béèrè bàbá, tẹ́ bá máa béèrè nípa ẹ̀mí Ọlọ́run ló máa tọ́ wa sí ọ̀nà wípé èmi lágbájá yìí, mo wà nílé ayé yìí, kò yé mi bí wọ́n ṣe ń ná ọjà yìí, báwo ni wọ́n ṣe ń ná. Ẹ̀mí Ọlọ́run á wá tọ́ wa sí ọ̀nà.
Ẹ̀yin ti ra ilé ayé gbé?
Hallelujah! Ìyá tó bí mi lọ́mọ ti di alẹ́ ayé gbé fún mi gbé.
Wọ́n máa bá yẹn rà ni.
Wọ́n lọ alẹ́ ayé gbé fún yàn gbé sà. Wọ́n ṣe ní alẹ́ ayé fún ẹ gbé.
Òun fúnra ẹ̀ nǹkan tó bá fẹ́ rà fúnra ẹ̀ ṣé
Ó lè rà fúnra rẹ̀ gbé, torí ọ̀pọ̀lọpọ̀ ti gbọ́nú agbani yẹn, ó ti dójú agbani, ìjì ayé wa ń gba sọ́tún ń gba sósì. Irú ẹni bẹ́ẹ̀ tó bá pẹ̀lú pè wá wípé ìjì ayé ń gbà òun sọ́tún gbà òun sósì, òun rógun àmúbọ́ ní gbogbo ọ̀nà lèèyàn ń gbà rógun àmúbọ́, oríṣiríṣi ọ̀nà lèèyàn ń gbà rógun àmúbọ́. Èèyàn ń rí níbi iṣẹ́, èèyàn ń rí ẹlòmíì ò ní lálàánú.
Mo rí i pé gbogbo ìgbà tá a bá ti wá ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún yín báyìí, bí ọ̀rọ̀ ogun, ogun, ogun ni. Kí ló dé?
Hallelujah! Mo ti bá rántí pé ní about 6 months ago, mo sọ díẹ̀ fún yín nínú ìrìn àjò ayé mi. Èèyàn ò lè wá síwájú mi kó sọ fún mi pé, "Daddy, ah, I need blessing, I need money, I ṣe kinní kan." Máa béèrè lọ́wọ́ ẹ̀ pé ǹjẹ́ o ti gba kọ́kọ́rọ́ ayé dání?
Kọ́kọ́rọ́ ayé.
Torí pé bàbá kan wà, ọba tó ju ọba ayé lọ ni. Ó ní ọba tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì, Jésù tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì, ṣílẹ̀kùn ayọ̀ mi o, tilẹ̀kùn mọ́ bànújẹ́, ọba tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì. Mo sọ ìtàn kan fún yín sometimes ago wípé tí o bá lọ síwájú wòlíì, tó o bá dán wòlíì yẹn wò, kó mọ orí ìpè tó ní, torí pé àwa ẹni àwa à ń pera wa ní wòlíì, ọ̀pọ̀lọpọ̀ wòlíì ni ò mọ orí ìpè tó ní. Gbogbo ìgbà ni máa ń sọ fún yín sà, mo mọ ìpè tí mo ní. Ìpè tí mo ní ni wípé ogun lọ́lọ́run pé kí n lọ jà. Ẹni bí ogun bí ogun ni, ogun lọ́lọ́run ní pé kí n lọ jà pẹ̀lú igun mẹ́rin tọ́lọ́run gbé wọ̀ mí. Tí ogun bá ṣẹ́, blessing máa wọlé. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé èèyàn kan ní nǹkan kan, ẹ̀yìn tí èèyàn kan bá ju nǹkan tó dì mú, tí ò bá jù lẹ̀, Èmi ò kò lè rí èmi ìgbà.
Kò lè rí mi gbà.
Hallelujah! Ẹ wò ó, ilé ayé tí a wà yìí, kò sí ẹni tí kò ní ogun.
Pé kò sí.
Kò sí ẹ̀dá kan tí kò lógun.
Ẹni tó bá sọ pé òun ti ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́ ńkọ́, òun náà tún sì ń lógun.
Àfẹni tó bá ti gba kọ́kọ́rọ́ yẹn dání là ń sọ.
Bẹ́ẹ̀ kan bá gbà bò ní ó ṣe mọ̀.
Hallelujah! Now, èèyàn ti ń rí, ó ti ń rí ṣe, Ó ti ń rówó ná, kò tún rí owó ná mọ́. Ó ti ń rí ilé ayé lò láyọ̀ àti àlàáfíà, kò tún rí lò mọ́. Ṣé ẹ̀yìn olùmọ̀ pé òun lógun? Ó lọ sí ìlú òyìnbó, ó kówó jọ níbi ọ̀pọ̀lọpọ̀ talẹ̀, ó talé, ó ta mọ́tò láti lọ sílùú òyìnbó pé òun kó lè kóun lè ní lárí. Ó dé ìlú òyìnbó tó kò rọ́nà àbáyọ, ṣé kò mọ̀ pé òun lógun?
Ibo ti gba kọ́kọ́rọ́?
Ń bọ̀ ti gbé kọ́kọ́rọ́ yẹn gbà.
Ẹni tó wá ti gba kọ́kọ́rọ́ ńkọ́?
Ṣé kó tó lọ ni?
Bóyá kó tó lọ.
Tó bá gba kọ́kọ́rọ́ dání kó tó lọ, kò ní rí ṣòro. Tó lọ́nà ní dímọ̀ jẹ́kọ́jẹ́kọ́ má làkọ̀dẹ̀ ní dímọ̀ nìkó kó máa yọ.
Ọ̀yà, mo fẹ́ béèrè béèrè kan. Ṣé kọ́kọ́rọ́ yẹn, ṣé ó máa ń kúrò lọ́wọ́ ẹni tó ti gbàǹgbà mi?
Tí kò bá ṣe ohun tó yẹ kó ṣe.
Bíi kíni?
Hallelujah. Wọ́n ní tí ìlú tí ò bá sófin, kò sí ẹ̀ṣẹ̀ níbẹ̀. Ìlú tí ẹ̀ṣẹ̀ bá ti wà, òfin kún bẹ̀ nìyẹn. Ẹ jẹ́ kí n fi ìjọ mímọ́ ṣe ẹ̀sáǹpù fún yín, because wọ́n ẹ Haúsá tó bá fẹ́ fún Haúsá lóògùn láti ṣé o ti lò rí? Ṣé nǹkan tó yìí, nǹkan tó fẹ́ fún lóògùn ẹ̀ lò yìí, ṣé o ti ṣe é rí? Nínú ìjọ mímọ́ yìí táwa tọ́lọ́ fi àwa ṣe gẹ́gẹ́ bí wòlíì, gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn nínú ẹ̀, bí èèyàn kan bá wá tá a ṣọ́nà fún un, tá a rí ìṣòro ẹ̀, ohun tá a máa béèrè lọ́wọ́ ẹ̀ ni wípé ìjọ mímọ́ ìṣó wù ẹ́ ṣá? Torí pé nínú ìjọ mímọ́ yìí a ní òfin àti ìlànà o. Ṣé o lè tẹ̀lé òfin àti ìlànà ìjọ mímọ́?
Sófin yẹn lè ní?
Kò sí òfin kan tó le níbẹ̀. Ètò tó ṣe pàtàkì jù níbẹ̀ ni wípé ẹ̀sìn Olúwa nínú ìjọ mímọ́ yìí, ìjọ kan mímọ́ tí bàbá wa Ọlọ́run ni. Olúwa kó wa gbà àwa ẹlẹ́ṣẹ̀ là, kó gba àwọn tani là ẹlẹ́ṣẹ̀, kò sí ká wá fi kún àwọn àyànfẹ́ rẹ̀. Ẹlẹ́ṣẹ̀ ni ẹ tó wá, tọ́lọ́run bá wá gbà ẹ́ là láti fi kà ẹ́ kún àwọn àyànfẹ́ nínú ìjọ mímọ́, wàá tẹ̀lé òfin àti ìlànà ẹ̀sìn lọ́lọ́run ń béèrè lọ́wọ́ wa nínú ìjọ mímọ́. Mo sọ̀rọ̀ kan fún yín lẹ́ẹ̀kan pé ọmọ ìjọ mímọ́ tẹ bá rí tó pèrè ẹ̀ lọ́mọ ìjọ mímọ́ níta, tí ọ̀nà ẹ̀ ò dára, tó dẹ̀ ń sọ fún yín pé òun ọmọ ìjọ mímọ́, ẹ béèrè lọ́wọ́ pé báwo ló ṣe ṣe sí, ṣé o ṣe ohun tó ń ṣe nínú ìjọ mímọ́?
Ṣùgbọ́n Jésù nínú Bíbélì ó sọ̀rọ̀ kan.
Báwo ló ṣe sọ?
Ó ní ẹ ó rí ìpọ́njú o, ó ní ṣùgbọ́n ẹ tújú ká torí mo ti ṣẹ́gun ayé. Ẹ dẹ̀ ń sọ pé téèyàn bá ti gba kọ́kọ́rọ́ báyìí kò ní rí ìpọ́njú mọ́, kò ní rí kankan mọ́. Pẹ̀lú ọ̀rọ̀ Jésù yẹn, kí ni tẹ́ rí sí?
Ẹ kí ló tẹ̀ ẹ máa ń tan ara yín ná? Ẹ tújú ká, òun ti ṣẹ́gun ayé. Ikú tí Jésù kú lórí igi àgbélébùú, ó lóun ti kú, òun ti tẹ̀jọ̀ òun sílẹ̀ fún ètùtù ẹ̀ṣẹ̀ mi àti yín. Ọlọ́run tó sọ nínú Bíbélì wípé ẹ má sunkún mi, ẹ ṣe kí ni?
Ẹ ń sunkún ara yín.
Ara yín sunkún ara ẹ. Which means máa ṣọ́ra, ẹ máa ṣọ́ra kẹsì máa gbàdúrà, ẹ máa ṣọ́nà kẹsì máa gbàdúrà. Ta ló lè mọ ìgbà tàbí àkókò tọkọyàwó lè dé? Ẹ máa ṣọ́nà. Ohun tó lọ ń pé kẹ máa ṣọ́nà, tó bá kí ọba kíyè sára, ẹ tújú ká, òun ti ṣẹ́gun ayé. Má ṣiṣẹ́ mọ́.
Kò ní ẹ má ṣiṣẹ́.
Ẹ má gbàdúrà mọ́.
Ẹni tí ò bá ṣiṣẹ́ gan-an, ó ní ó má jẹun. Bíbélì wí bẹ́ẹ̀.
Hallelujah. Ọ̀rọ̀ tí ìtàn Jésù tẹ́yìn ń sọ yìí, nígbà tó kù 9 minutes ká mú Jésù pa, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tó ń gorí òkè lọ tó lọ ń gbàdúrà, ó ní kó máa bá òun gbàdúrà ni. Bíbélì sọ fún wa pé ìgbà tó padà wá nígbà àkọ́kọ́, kí ló bá àwọn tí wọ́n ń ṣe?
Wọ́n sùn.
Wọ́n sùn.
Ló ń kùn.
Ẹlẹ́ẹ̀kejì ó tún lọ, tún padà wá, kí ló tún bá wọn, kí ló ń ṣe?
Oorun ni.
Ẹlẹ́ẹ̀kẹta ńkọ́? Wọ́n ń sùn. Kí ló wá sọ fún wọn tẹ bá rántí ní tí Bíbélì sọ? Ó ní ẹ máa sùn wà yìí.
Ẹ máa sùn sóò.
Ẹ máa sùn, èpè ní o, ó ti gégùn lé wọn lórí nìyí. Ó ní ẹ máa sùn ẹ.
Àbúrò pé bóyá ipá àwọn ò ká ríranjú sílẹ̀ ló ṣe pé ẹ kú máa sùn, ẹ má jẹ́ disturb yín mọ́.
Ẹ máa sùn wà yìí, ẹ máa bójútó. Irú ẹ̀ ló wà láyé nísìnyí. Ọ̀pọ̀lọpọ̀ ló ń sùn, ọ̀pọ̀lọpọ̀ ti sùn.
Orun èjìká.
Ní àwọn gbàgbọ́ wípé ilé ayé àràgbé ni. Bó o bá sì béèrè, àmúbọ́ wà lóríṣiríṣi ọ̀nà. Ẹlòmíà máa pé It's a contract man. You are a contract man tó ti ń rí contract gbà lóríṣiríṣi lóríṣiríṣi lóríṣiríṣi. Ó wá dé stage kan, gbogbo ẹ̀kọ́ down, ó rí contract gbà mọ́, ó dẹ̀ tètè bèrè sínú ìrìnàjò ayé pé kí ló ń kẹlẹ̀ sí ìrìn àjò yìí tó fi ń rí bẹ́ẹ̀. Bible sọ pé gbogbo ohun tọ́lọ́run dá dára dára ni.
Wọ́n á máa wí pé ilé ayé tá a wà yìí, wípé òkè àtilẹ̀ ni, èèyàn á gòkè, á tún da free, á tún gòkè, á tún da free. Ìyẹn ni wípé ìgbà ò lọ bí òréré, tó bá dùn díẹ̀, ó tún lè korò díẹ̀. Irú yẹn nínú ayé, ìgbésí ayé ẹ̀dá tá a fẹ́ ní àmúbọ́ náà ni.
Hallelujah. Ohun rere ń kẹ́ máa gbàdúrà fún ara yín.
Bẹ́ẹ̀ ni.
Ó gùn díẹ̀, ó tún korò díẹ̀, bàbá ilẹ̀ sọ kò ní korò fáwa láéláé.
Àmín.
Ó máa máa dùn lọ títí láéláé ni. Ohun tẹ́ ẹ sọ yìí, MKO Abiola tó kú kò experience irú ẹ̀ rí. Dangote, èèyàn kan ṣoṣo ni ní gbogbo ibi Nàìjíríà ṣe tó, Nàìjíríà wa ṣe tó ń sìn, òun ló wá ń tẹ̀pọ̀ fún gbogbo Nàìjíríà ń sìn. Ṣé wọ́n mọ tẹ́yìn sọ yìí rí?
Àwọn ò lè sọ torí
Ọ̀tẹ́dọ́lá, ṣé wọ́n rírú ẹ̀ rí?
Ṣé owó nìkan ní déèyàn láyọ̀ ni?
Lẹ́yìn owó, kí ló tún kù sà? Lẹ́yìn owó, àlàáfíà ló tún kù. Tí kò bá dẹ̀ sí owó, kò sáyọ̀. Ẹni tó gún bá dẹ̀ wà láyẹ̀ kò lè rí owó yẹn. Ẹni tó gún àmú bá ń bá fíra kò lè rí owó. Tó bá á máa rí sí ojú báyìí, kò ní tẹ́ lọ́wọ́.
Ó dà, kí wàá ní tó yẹ káwọn èèyàn mọ̀ báyìí jákèjádò àgbáyé?
Hallelujah. Ohun tá a sọ̀rọ̀ lórí ni pé ogun àmúbọ́, ẹ jẹ́ ká sọ pé bíi 87 or 90% ọmọ ẹ̀dá ènìyàn ní ogun àmúbọ́ wa bá fíra tí wọ́n ò fura. Torí ọ̀pọ̀lọpọ̀ ń sìn, ẹlòmíì lè ní bíi 1 million nínú àkáǹtì, á rò pé òun ti lówó lọ́wọ́. Ẹni ní 10 million pàápàá kò lówó lọ́wọ́. Mo bá ní 20 million lákàǹtì ẹ, tí mi ò bá wọlé síbẹ̀, tó bá lérò pé o lówó lọ́wọ́, mo fún ẹ ní just 2 months kó tẹ̀lé tó bẹ́ẹ̀.
Tó bá ní 20 million lákàntì.
Kò lè tó one month, kò lè ju one month lọ. Tí mi ò bá wọlé síbẹ̀, tí kò tètè fura wípé ó dà pé ogun kan ti wọlé sínú ayé òun, àbí ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé òun torí igi ogun àmúbọ̀ ti sọ́ di ẹyẹ.
Ń fòkà.
Tó bá ṣiṣẹ́ ń bí lónìí, yàtọ̀ sí àwọn tó jẹ́ pé ẹlòmíín ní agbára àti ṣiṣẹ́ méjì papọ̀, mẹ́ta papọ̀ o. Bí àwọn yẹn kọ́ là ń sọ o, bí àwọn yẹn kọ́ là ń sọ o. Ẹni bá ṣiṣẹ́ díẹ̀ tó wọ́n ṣiṣẹ́ from 6 to 12, 12 to 3, 3 to 9, agbára ẹgbẹ́ láti ìyẹn kọ́ là ń sọ o. Ṣùgbọ́n ìwọ tó wọ́n gbà ìṣiṣẹ́ lónìí, ó ò ní oṣù 3 ń bẹ̀, wọ́n ti ní mistake ẹ, wọ́n lè dànù. Kó tó rí mi pàápàá, ó lè tó ẹ̀yìn ọdún kan. Kó tún tó rí mi, ó lè tó ẹ̀yìn ọdún kan.
Lè tó ẹ̀yìn ọdún.
Èmi tó bá tún máa rí yẹn náà, ó pẹ́ jù àyùwẹ̀ in 6 months, wọ́n tún máa lè kó ń bẹ̀. Tàbí ẹni tó obìnrin ò dúró lẹ́nu ọ̀nà ẹ̀, àbí ẹni tí kò ní àkójọ, àbí ẹni tí kò rọ́nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ogun yìí, ọ̀pọ̀lọpọ̀ ogun àmúbọ́ta tó ń sọ yìí náà, tá à ń sọ pé wọ́n ń jogún, ó máa ń wá láti ìdílé ẹlòmíì. Ẹ jẹ́ mọ̀ pé àti ó bá jẹ́ pé mi ò fẹ́ ká kánjú bẹ́ẹ̀ lè fún mi bí bóyá 10 minutes sí. Ọ̀pọ̀lọpọ̀ irú ogun báyìí náà, ṣe mọ̀ pé a máa ń tàpẹ́ lára àwọn òbí tó bí wa wá sáyé.
Kéèyàn tún tàpó ogun lára òbí.
Ẹ bi mí pé ọ̀nà owó la gbà ń tààpù ẹ̀. Hallelujah. Ṣé dáa ń pè nǹkan kan ní àmísà àti sọ tipẹ́tipẹ́? À ń pè ẹ̀sìn kan lẹ́sìn àmísà nínú ìjọ mímọ́ wa yìí. Kẹ́ni tí àwọn ènìyàn wa bá ti sùn, gẹ́gẹ́ bá ṣe máa ń sọ pé èèyàn kì í kú ń ṣẹlẹ̀, tí wọ́n bá ti sùn, òbí èèyàn sùn ni, bóyá bàbá èèyàn ló ti sùn tó ti kú, ìyá èèyàn ló ti sùn tó ti kú, tá a bá rántí wọn láti máa ṣe ẹ̀sìn àmísà yìí fún wọn, ó máa ń fagun àmúbọ́ fún ọmọ mi. Ó fa gbogbo orú nǹkan tá à ń sọ yìí náà fún ìrìnàjò obìnrin mi nílé ọkọ. Ó fagun àmúbọ́ fún ọkùnrin mi ní gbogbo ìrìn àjò ayé yìí. Ẹ̀sìn àmísà náà tún ṣe pàtàkì ó láti máa rántí àwọn tó bí wa. Táwọn kan pè ní ẹ̀sìn ìrántí pé wọ́n láwọn ń ṣe sàárà fún òkú àwọn, àmísà làwa ń pè nínú ìjọmọ́. Tá a bá gbé ẹ̀sìn yẹn kalẹ̀ fún ẹlòmíì, ó máa ń kásẹ̀ ogun yìí kò nínú ayé ẹlòmíì o.
Ẹ bèrè nǹkan kan lẹ́ẹ̀kan yín pé kí ló tó yẹ pé ọ̀rọ̀ ogun bí ogun bí ogun la máa ń sọ. Ṣé mo pé ìpè tọ́lọ́run pe àwa ni pé bí ènìyàn bá wá ogun tó wà ní ayé yìí, wọ́n ní bígi bá wó lugi,
Tókè ẹ̀.
Tókè ẹ̀ la máa kọ́kọ́ rè. Ogun wà nínú ayé èèyàn, ẹni kó lọ máa gún pẹnápù wá, ẹ̀ ń gbàdúrà blessing fún un. Olúwa bless so so person, bless so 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 person. Ogun ẹ̀ dẹ̀ gbé, ó gbé yìí jì báyìí pé òní lọ́nà àbáyọ sẹ́ẹ̀. Ogun yẹn lọ́lọ́run pè wá pé tá a bá gbé ogun yẹn, tógun yẹn kúrò nínú ayé èèyàn. Ṣẹlẹ̀ ọ̀nà tí blessing gbà wọlé, ó simple gan. Ó simple gan. Ẹ tí ẹ jẹ́ kí n fún yín example. Ṣé ẹ tí rí èèyàn tó yẹ pé ó gun mọ́tò rí, ó ní mọ́tò kìíní, ó ní mọ́tò kejì, kò dẹ̀ mọ iye tó ń ta mọ́tò yẹn?
Ó ní mọ́tò kìíní, ó ní mọ́tò kejì, kò dẹ̀ mọ iye tá ń tà. Kò lọ́nà ní àyíbáwò.
Kò tẹ̀ ní débi tí wọ́n ti ń tà.
Wọ́n ń rà á fún ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń rà á fún ni.
Bẹ́ẹ̀ni. Ṣé nìyẹn lógun? Ẹ kò dẹ̀ ní ní. Ogun tí ó ti kó nínú ayé ẹ̀ nìyẹn. Tó ti yé yín? So yíwú àwọn ìrìn àjò táwa ń rìn nìyẹn tọ́lọ́run pè wá pé ká lọ rìn. So ìwé tí tá a bá ti ja ogun, àwa jagun. Mo sọ fún yín pé I'm an ex-policeman. Ọlọ́run gba ìbọn lọ́wọ́ wa nínú iṣẹ́ ọlọ́pàá ni, ó wá gbé ti Jésù lé wa lọ́wọ́.
Jágámù.
AK 47 la lò nínú ayé, AK 92 la wá ń lò nínú iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run gbé lé wa lọ́wọ́, pé ogun kógun tá a bá ti dojú, àwa ò jagun ká má ṣẹ́gun rí.
Ẹ kó bọ́ǹbù bọ́ǹbù dání.
Bẹ́ẹ̀ ni, tí Jésù kò lè wà lọ́wọ́lọ́wọ́ ọ̀tún àtòsí. So kò sí ogun náà, kò sí bí ogun náà tó lè tó, àtọ́gbọ̀n àmúbọ́, àtọkọ ọ̀run, àtìyàwó ọ̀run, tọ́lọ́run ní iṣẹ́.
Ẹ gba àwọn èèyàn lámọ̀ràn.
Gbọ́ àmọ̀ràn mi fún gbogbo àwọn tó wá ń gbọ́ mi báyìí, tá a bá ń wo, tá a bá ń kíyèsí àwọn irú ogun báyìí nínú ayé wa, tàbí ó fara pẹ́ irú ogun báyìí, mo gbà wá ní ìmọ̀ràn, ẹ pè mí sórí nọ́mbà mi. Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣọ̀nà, ká béèrè sí wípé irú ọ̀nà wo nírú ogun àmúbọ̀ yìí gbà wọnú ayé yìí, torí pé ẹni bá béèrè ni kò kì í ṣìnà. Tá a bá ṣọ̀nà, àmọ́ irú ọ̀nà tó gbà, bóyá ọ̀nà A ló gbà wọ, B ló gbà wọ, títí lọ dé Z. Ọlọ́run á fi hàn wá, á wá fún wa lọ́nà àbáyọ sírú ogun bẹ́ẹ̀. Nọ́mbà wo la fẹ́ pè mí sí? Ẹ pè mí sórí 08060437638. Tẹ́ bá wá pe nọ́mbà yẹn tí kò bá lọ, ẹ lọ sórí WhatsApp mi, ẹ drop message síbẹ̀ lórí nọ́mbà kan ṣoṣo yẹn náà ní 08060437638. Tẹ́ bá fún mi ní message yẹn lórí WhatsApp, tí bá tán WhatsApp náà, WhatsApp mi, mo máa rí, mo dẹ̀ máa reply yín. Lórúkọ Jésù, ogun ayé ò ní borí yín.
Àmín.
Orúkọ mi náà kò yí padà, èyí náà ni Prophet Dr. Ìgbókọ̀yí Kẹ́hìndé Olúwafẹ́mi. God bless you all.
Tọ́ ẹ ṣeun, ọ̀rọ̀ rẹ o. Kí lè ròyìn? Ẹ já pàdé ní comment section yẹn ká mọ̀ ọ́n, nítorí wípé wọ́n nílùú gángan lọ̀rọ̀ lé ayé, bó bá kọ wájú sẹ́nìkan yìí ló kọ sọ́mọ ẹlòmíì. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ má gbàgbé Isnad Homes and Properties, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń talé. Wọ́n tiẹ̀ tó ti mú àwọn ìlànà tuntun míì wá báyìí tó jẹ́ pé ó rọrùn fún wa. Bẹ́ẹ̀ bá wà níbikíbi, kódà kó jẹ́ pé iṣẹ́ yóò fún yín láàyè, bẹ́ẹ̀ bá ralẹ̀, ẹ tún máa rówó látòrí ilẹ̀ tẹ́ rà. Ẹ rí i pé ìyẹn yàtọ̀, kò sì tí ì ṣerú ẹ̀, àrà ọ̀tọ̀ ni. Isnad Homes and Properties ló ṣàgbékalẹ̀ eléyìí lásìkò tá a wà yìí. Oúnjẹ ó sì tún wá fi pọ̀ nílùú, nílẹ̀ wa, láwùjọ wa. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo tún dé o.
Gẹ́gẹ́ bí aṣojú Isnad Homes and Properties.
Ẹ̀yin tẹ̀ ń wo fídíò wa jákèjádò àgbáyé.
Lóòótọ́, àsìkò yìí nira gan fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti gbé nǹkan re ṣe nítorí ọrọ̀ ajé tó mú súpe súpe.
Èyí ló mú kí iléeṣẹ́ Isnad Homes and Properties gbé ìlànà kí ènìyàn ralẹ̀ kó sì tún máa rówó tó fi ralẹ̀, ju owó tó fi ralẹ̀ padà.
Kódà
Èyí gan ni yóò mú àdínkù bá ìyàn àti ọ̀wọ́n gógó oúnjẹ ọjọ́ iwájú.
Ẹ̀yin tẹ́ ẹ wà lókè òkun gan lè ralẹ̀ kí wọ́n fi bá yín ṣiṣẹ́ àgbẹ̀ kẹ́ ẹ sì jèrè rẹpẹtẹ. Ralẹ̀ sí Isnad Estate kó o fi ṣiṣẹ́ àgbẹ̀. Lè sanwó ilẹ̀ rẹ díẹ̀díẹ̀ pẹ̀lú ìlànà ìsanwó tó rọrùn gan. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ ti ń ralẹ̀ ilẹ̀ torílẹ̀ òkò, Tí a tà ní ₦2.1 million. Ilẹ̀ tí à ń tà ní Alápákó, ₦2.5 million ní. Tètè ralẹ̀ sí Isnad Estate lónìí kí o sì jèrè rẹpẹtẹ.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí kìlómítà 42 Lagos Ìbàdàn Expressway,
opposite AP Filling Station, Mòwe, tàbí kí o pe 08104441104 tàbí 09129859600. Má gbàgbé pé ìlànà ìsanwó tó rọrùn gbáà lèyí o fáwọn tó wà nílẹ̀ yìí àtòkè òkun.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní, torí agbóǹtẹ̀jọba tójó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ máa bá wa wo Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.